Ṣé kò yẹ ká gbé bọ́ mọ̀ pé baba ńlá kú bàbá wọn kọ́ ní í ṣe ni?
Má fi hàn wọ́n. Ohun tó fi jù wọ́n lọ, má fi hàn wọ́n.
Ẹ jẹ́ kí n fi hàn wọ́n. Táràrá ò bá ṣe bí ẹni tó burú, àwọn ọmọ kéékèèké máa rò pé ẹgbẹ́ wọn ní í ṣe ni.
Tiwa gọ̀ọ́gọ̀ọ́.
Dàwá gọ̀ọ́gọ̀ọ́, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Mo ká, mo tó, mo jù bẹ́ẹ̀ lọ lóòótọ́. Àmọ́ ẹ má jẹ́ ń ṣe bí mo ṣe tó. Ẹ jẹ́ kí n fi ojú riná kí n mọ̀ bóyá ẹni àpọ́nlé ni.
Ta ni ẹ? Níbo ló ti wá? Kí ló wá ṣe níbí?
Èmi ò bá tìjà wálé mi, ìkìlọ̀ lásán ni mo wá ṣe. Láti èní ìlọ, o ò gbọ́dọ̀ jàlú ìlólè.
Kó gbẹ́nu òṣì dákẹ́. Wọ́n bóyá sọ̀rọ̀ tán-tán-tán-tán-tán-tán-tán-tán. Bàbá ẹ̀ ló fi iṣẹ́ olè rán mi ni. Ṣé ìyá bàbá ẹ̀ àbí kọ̀ọ̀rí pọ́n bá ńlá bàbá ẹ̀ ló rán mi kí n máa jalè? Ẹ̀jọ̀ má bínú. Níṣẹ́ tí mi train fún, níṣẹ́ tí mi plan láti fi lé ọmọ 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 lọ́wọ́, orí ẹ̀ ò pé fọ́rọ̀ tó sọ ẹ̀. Wo, màá fi ìbọn sílẹ̀, màá gbà ẹ̀, mi lè máa waste ọ̀tá mi lórí irú ẹ̀. Àbórí ẹ̀ ò pé ni. Now listen. Ṣe bí irun òṣì tó kùn kọ́sítúmù rádaràda tó wọ̀ ẹ́ ló ń dùn ẹnu. Apple trigger ìwà kú dànù.
Ṣé remote tó gbé lọ́wọ́ ló jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi bó ṣe ń sọ̀rọ̀?
Ìgbà tó ṣe
Ẹ nǹkan tí mo kàn ní láti sọ fún ẹ ni pé táwọn ọmọ ìbá dé, kó bá mi jíṣẹ́ fún wọn pé mo dé bíbá, kó dẹ̀ sọ gbogbo nǹkan tí mo sọ fún wọn.
Problem tí.